Èmi náà wá ṣàṣì ọpọlọ mi bí mo ṣe ń bọ̀ pẹ̀lú ọ̀kan nínú orin Christianity tèmi náà fẹ́ràn. Kábíyèsí Ọlọ́run ayọ̀ ló ẹni mímọ́ funfun báláwo. Your Majesty arúgbó ìjọba lẹ́rìí o. Ìsọ̀wé fáwọn sáré. Bàbá sáré, bàbá sáré.
لله بالعلم تعرف مسيحته ما لمريلة فيما قضى الله ما لمريلة فيما قضى الله.
Nǹkan tó gbé mi débi báyìí. Ẹ̀sìn kan ló gbé mi débi. Ìwà bàbá òní là ló gbé mi débi. Mi wá níjọ́ tí mi àti bàbá òní là ti jọ ń sọ̀rọ̀. A máa ń sọ̀rọ̀ lórí ìwà, lórí àlàáfíà, lórí ìfẹ́. Bàbá òní là wá agbára dọ́dọ̀ mi o. Èmi gangan wá agbára dọ́dọ̀ mi. Ẹ agbára kan ni wọ́n wá kiri, wọ́n jọ mix agbára ní ìmísí Ọlọ́run bẹ lára wa méjèèjì. Láàrin ìṣẹ́jú díẹ̀, kí ló ń lé ọkùnrin gan? Ọba kò ló jẹ, o tún lọ bòmí, o tún lọ bòmí, o sì kí ìsara ẹ̀. Bó o bá change ẹ̀sìn mẹ́wàá tẹ̀léra wọn, tó o bá níwà àdúrà rẹ̀ ò lè bá. Kí ló dé tó yẹra ìwé? Ará àdúgbò ń ṣépè fún ẹ, ará ilé ń ṣépè fún ẹ, o sì lérò pé ọ máa rí àmì òróró Ọlọ́run ọ̀bọ̀ síbẹ̀. Ọlọ́run ló máa yẹ àwọn tó ń bẹ ń bì tó bá tún dọ̀la yóò sá lọ ní mùsùlùmí. Ọlọ́run ló máa yẹ mùsùlùmí tó bá dọ̀la yóò tún sá lọ ní Christianity. Kò yẹra ìwò pé sẹ́ni gangan ta Ọlọ́run tó ta kó tó lè gbàdúrà mi. Ó níbi tí ẹ̀sìn lè gbé wa dé o. Àyà kan wà nínú Al-Qur'ani tiwa. Mo máa ń ronú sí púpọ̀ jù. Ó lè máa ń jẹ́ kí n rò pé àtẹ̀mí ti jẹ́ gan. Wọ́n ní walau sha'a Allahu laja'alakum ummatan wahidan.
ولو شاء
As your Lord wishes, He will have made the whole mankind a single set of religion. As God wishes, as your Lord wishes, He will have made the whole mankind a single religion. A single religion. He has the power. He has the capability. He has everything it takes to command. ولكن ليبلوكم فيما آتاكم. I'm only trying to make it a form of trial for every one of you. إلى الله مرجعكم جميعا. Whether you love it or not, every one of you will be forced to return to me one day. Then I will tell you the good you've done while you are in the world. Every one of us, we are holding accountability to Almighty God. You are the one. Iṣẹ́ rere ni ló ń ṣe. Bàbá ònàlà, iṣẹ́ rere ni ló ń ṣe sọ́nà òfin tí a lè lórí bàbá tó báyìí. Ọ̀rọ̀ yìí jọ lójú o. Ẹ má jẹ́ ká síra wa lọ́nà. Ẹ̀sìn òun ló gbà gẹ́gẹ́ bíi pé a lọ sí ìlú kan, a fẹ́ travel. A wà lórí ìrìn àjò ayé báyìí. Ẹ̀sìn ni mọ́tò tí ó fi wà ní. A wà nínú ayé, à ń lọ ìrìn àjò. Dírẹ́fà tí ó wa mọ́tò yẹn kankan, olùwọ́ gẹ́gẹ́ ìwọ́n wa mọ́tò ayé tèmi, ìwọ́n wa mọ́tò ayé tiẹ̀. Epo wo yóò fún ẹ̀yìn mọ́tò yẹn? Ìwà tí mo bá wù, ìwà tí mo bá wù. Bó bá rú ara yé lójú, òun Ọlọ́run lójú. Ojú ọ̀nà wo ni mọ́tò máa rìn? Ó ní ẹ̀sìn tẹ́nì kọ̀ọ̀kan ní dání. Èmi ń wa mọ́tò tèmi lọ lójú ọ̀nà Islam, ìwọ ń wa tiẹ̀ lọ lójú ọ̀nà Christianity. Nǹkan kan náà lásìkò ilé. Kí ni gbogbo wa dé lé ìyọnu Olúwa?
Ọlọ́run àwọn Júù wá níbí.
Mo ń bọ̀ náà.
Ọlọ́run àwọn Júù nìkan níbí.
Ọlọ́run àwọn Júù wa nìkan níbí.
Kì í ṣe ti àwọn kèfèrí pẹ̀lú.
Kì í ṣe tàwọn kèfèrí nìkan pẹ̀lú.
Ti àwọn kèfèrí ní pẹ̀lú.
Bẹ́ẹ̀ ni ti àwọn kèfèrí nìkan ní no, bẹ́ẹ̀ ni tàwọn kèfèrí ní pẹ̀lú.
Ọlọ́run gbogbo wa náà sì.
Ọlọ́run gbogbo wa ni.
ولو شاء الله لجعلكم
أمة واحدة ولو شاء الله لجعل
Ọ̀rọ̀ wa tí mo fi sọ wípé ẹ̀wọ̀n orílẹ̀-èdè kí ní ìtàwọn àwọn orílẹ̀-èdè yìí, ẹ̀sìn kan ní pọ́blẹ̀mù wa, ìjọba ìṣòro wa. Ìjọba ìmójútó òfin ni. Tí wọ́n bá mójútó òfin, Kí ló fẹ́ mú Kírísítẹ́nì tó pé mùsùlùmí kan lè wọ́n balẹ̀ tí? Kí ló fẹ́ mùsùlùmí tó ní church Kírísítẹ́nì kan lè wọ́n àpá? Òfin ẹ̀sìn ò lè gbé wa ró lórílẹ̀‐èdè yìí. Òfin ẹ̀sìn ló máa ń lò ní Amẹ́ríkà, òfin ẹ̀sìn ló máa ń lò ní UK, òfin ẹ̀sìn ló máa ń lò ní European countries. Bẹ̀tẹ̀ wọ́n jẹ́ kófin ìlú wọn dúró, ó ń kálukú ọmọ ẹ̀sìn lọ́wọ́ rẹ̀ lábẹ́lé. Àmọ́ a lè succeed lórílẹ̀‐èdè yìí àfikún náà olùfẹ́ láàrin ara wa. Tó bá jẹ́ mùsùlùmí ló lè drive mi jù, mo kí káàbọ̀. Tó bá jẹ́ pẹ́lẹ́sìn Christianity, òun ni dókítà tí ó tọ́jú mi, mo kí káàbọ̀. Tá a bá fẹ́ wọ aeroplane, a ní bẹ̀rẹ̀ pé pilot tí ó pilot kìíní ìṣe Christian ní àbí Muslim, gbogbo owó wọ̀nyí á sì jókòó, ó máa ní kó fara wa lọ́nà lọ́wọ́.
Pilot.
Ó ní bàbá kan náà kọ́ ni gbogbo ẹni. Ọlọ́run kan náà tó dára bí. Nínú àwọn ṣe ń wọ àrékérekè. Sí olúkúlùkù arákùnrin.
Sí olúkúlùkù arákùnrin wa. Àmọ́ tí a bá ti wá kúrò nínú tó kó wa pọ̀, ẹ̀sìn náà wá sọ wá dọ̀tá ara wa. Tí a bá kí ọ̀gá bọ̀ èmi ní ọwọ́, ẹ̀jẹ̀ píǹkì ní ọjà dé bí a kì í bọ̀wọ̀ the same colour, heart mi ò yàtọ̀ sí tiẹ̀, liver mi ò yàtọ̀ sí tiẹ̀, bí wọ́n ṣe ń jẹun tó lọ tọ́lẹ̀tì nínú náà lọ, kò sí tó yàtọ̀. Kí ló wá fẹ́ sọ wá dọ̀tá ara wa?
Bẹ́ẹ̀ kọ́ ìwọ ènìyàn.
Bẹ́ẹ̀ kọ́ ìwọ ènìyàn.
Ta ni ìwọ tí ń dá Ọlọ́run lóhùn?
Ta ni ìwọ tí ń dá Ọlọ́run lóhùn?
Ohun tí a mọ̀, a máa wí fún ẹni tí ó mọ̀ pé.
Ohun tí a máa wí fún ẹni tó mọ̀ pé.
Èé ṣe tí ìwọ fi mọ wí báyìí.
Èsì tí wọ́n fi mọ̀ nígbà.
Amọ̀kòkò wọn ní agbára lórí amọ̀.
Amọ̀kòkò ló lágbára lórí amọ̀fà.
Nínú ìṣù kan náà.
Nínú ìṣù kan náà.
Láti ṣe apá kan ní ohun èlò sí
Láti ṣe apá kan ní ohun èlò sí ọlá.
sí ọlá. Àti apá kan ní ohun èlò
Àti apá kan sí ohun èlò sí àyè ọlá.
sí àìlọ́lá.
Ọlọ́run ló dá wa, kí ló fẹ́ sọ wá dọ̀tá? Bí wọ́n fi wọ́n pariwo ní gbogbo ayé ọmọ mọ́ mi, mi ò ní ká da ẹ̀sìn pọ̀. Mùsùlùmí ó ṣe tiẹ̀ lọ́tọ̀, Kírísítẹ́nì ó ṣe tiẹ̀ lọ́tọ̀, bẹ̀tẹ̀ gbà pé ènìyàn jọ ní gbogbo wa, tí kankan bí àìsàn kan bá kan ẹnìkan, ó lè ràn gbogbo wa.
Ṣùgbọ́n bí a bá gbé ìwọ méjì.
Ṣùgbọ́n tí a bá ń pè wọ́n méjì, tí o sinmi lé òfin, tí o sì ń ṣògo nínú Ọlọ́run, tí o sì mọ ìfẹ́ rẹ̀, tí o dá ohun tí ó mọ̀ yàtọ̀ wò, ẹni tí ó ti kọ́ ní òfin, tí ó gbé ojúlé ara rẹ̀ pẹ̀lú.
Tí o sinmi lé òfin. Tí o sì ń ṣògo nínú Ọlọ́run. Tí o sì mọ ìfẹ́ rẹ̀. Tí o dá ohun tí ó mọ̀ yàtọ̀ wò. Ẹni tí ó ti kọ́ ní òfin. Tí ó gbé ojúlé ara rẹ̀ pẹ̀lú. Ìwọ ni amọ̀nà àwọn kèfèrí.
Ìwọ ni amọ̀nà àwọn kèfèrí.
Ìmọ́lẹ̀ àwọn tí ó wà ní òkùnkùn.
Ìmọ́lẹ̀ àwọn tí ó wà ní òkùnkùn.
Olùkọ́ aláìlóye.
Olùkọ́ àwọn aláìlóye.
Olùkọ́ àwọn ọmọdé.
Olùkọ́ àwọn ọmọdé.
Òní tí ó fi ara wé ìmọ̀ àti òtítọ́
Tí ó fi ara wé ìmọ̀ òtítọ́.
Ṣùgbọ́n ìwọ ń jalè òfin.
Ṣùgbọ́n ìwọ ń jalè òfin.
Ìwọ ń wá ẹlòmíràn tí ó má ṣe é.
Ìwọ ń wá ẹlòmíràn kí ó má ṣe é.
Ṣùgbọ́n ìwọ ń ṣe é pẹ̀lú.
Ṣùgbọ́n ìwọ ń ṣe pẹ̀lú.
Ìwọ wàásù kí ènìyàn.
Ìwọ ń wàásù kí ènìyàn kó má jalè.
Ìwọ ń jalè.
Ìwọ gangan ló lòún sí.
Ìwọ wí pé kí ènìyàn tí ó má ṣe panṣágà.
Ìwọ ní kí ènìyàn má ṣe panṣágà.
Ìwọ ń ṣe panṣágà.
Ìwọ gangan ló lọ́dọ̀ Boko Haram.
Ìwọ tí ó ṣe ìwọ sí òrìṣà.
Ìwọ tí ó ṣe háù sí òrìṣà.
Ìwọ ń ta tábìlì ní òrìṣà.
Ìwọ ń ta tẹ́ḿpì, ìwọ gangan ló ń da ṣọ́ọ̀ṣì lólè, ọjà mọ́sálásí lólè.
Ìwọ ti ń ṣògo nínú òfin.
Ìwọ ti ń ṣògo nínú òfin.
Nínú rírú òfin.
Nínú rírú òfin.
Ìwọ bu ọlá Ọlọ́run kù.
Ìwọ bu ọlá Ọlọ́run kù.
Ìwọ ṣe aláìṣòtítọ́
Ìwọ ṣe aláìṣòtítọ́ pẹ̀lú.
ولو شاء الله لجعلكم أمة ولكن يضل من يشاء ويهدي من يشاء.
Ayé yóò ta. Bí ìfẹ́ pẹ́, ummatan wahida. Ọlọ́run tó bá jẹ́ pé nípa fẹ́ ní ẹ̀sìn ní pé méjì láyé.
عما كنتم
Wọ́n ní tó ká wọn lọ sọ àdúrà lájà alákòókò ummatan wahida.
أمة واحدة ولكن يضل من يشاء.
Ọlọ́run àmọ́ o, ẹni tí Ọlọ́run bá fẹ́ sọnù, gbogbo ayé yóò lè pé padà. Ẹni mo bá fẹ́ fi mọ̀nà, gbogbo ayé ò lè sí lọ́nà.
ولتسألون عما كنتم تعملون.
Ọlọ́run ló máa padà wá ní ilé nípa tẹ̀ ṣe láyé. Méjì lọ, ẹ̀sìn, ìwà. Bí o bá sin Ọlọ́run dáadáa, ó rí ìjọba Ọlọ́run. O gbọ́ mi yé, tó o bá sin Ọlọ́run dáadáa, ó rí ìjọba Ọlọ́run. Àmọ́ tó o bá wùwà rere, wà gbádùn ayé. Kí ló wá dé? Bó o bá tiẹ̀ ní lọ́run, kọ́kọ́ gbádùn ayé náà. Kì í ṣe pé ẹ̀sìn ló mú àlàáfíà jọba ní Amẹ́ríkà, ní UK, ní gbogbo Western world. Kódà tó fi dé Saudi Arabia, kì í ṣe ẹ̀sìn wọ́n di òfin nínú o. Ìwà rere ni wọ́n di nínú o. Báwo ló ṣe wà ní UK, Mùsùlùmí àti Christian tó jọ gbélé, tí wọ́n àwọn gẹ́gẹ́ bí Yorùbá kan náà, Áfíríkà kan náà, wọ́n máa ṣe fún ọmọ ìyá. Àmọ́ tẹ́ bá ti wá dé, ẹ̀yẹ̀ wá dọ̀tà. Ẹni tó burú jù tá ìjọ ń gbé ní àbọ̀dù, ọ̀rẹ́ yìí, àbí ẹni tó jọ ọmọ ìyá ẹ̀, nítorí pé ó jẹ́ Mùsùlùmí ó sì dọ̀tá ẹ̀, nítorí pé ó jẹ́ Christian ó dọ̀tá ẹ̀. Àmọ́ tẹ́ bá ti tó dà bọ́ọ̀dù, ẹ̀ tó dọ̀ ẹ̀. Ó dáa kó inú wa rẹ̀ bí o bá tiẹ̀ lẹ́sìn, ó dẹ̀ tiẹ̀ sì ẹ̀dín ayé náà. Bí o bá dọ̀run tó o bá rí paradísì, wàá mọ̀ pé tó fọwọ́ ara ẹ̀ fà ni. Àmọ́ kó o wá lẹ́sìn, kó o má níwà rere, ó pè fún ayé, ó tún pè fún paradísì. Méjèèjì ló wù sí. Torí ìwà inú abẹ́ ẹ̀ tó wájú Ọlọ́run lọ́nà máa fi dájọ́. Tá a bá tó wá ṣe tán, ìwà yìí náà lọ́nà máa fi wá pín kọ́tà sí nìkọ̀ọ̀kan ní paradísì. Kí ló wá ń dà wá láàmú?
Ẹ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ méjì. Àwọn ẹ̀sìn mẹ́ta táǹpẹ̀ ní Abrahamic religion. Àwọn ẹ̀sìn mẹ́ta tó jẹ́ family kan náà tí mẹ́tẹ̀ẹ̀ta tara àdúgbò báyìí Abraham tó tara ìpàdé. Àkọ́kọ́ ni Jewish religion, àwọn tí wọ́n tẹ̀lé Mósè, tí wọ́n tẹ̀lé májẹ̀mú láíláí. Ìkejì ní Christianity, àwọn tí wọ́n tẹ̀lé Jésù, tí wọ́n lo májẹ̀mú tuntun. Ìkẹta ní Islam. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọmọ Ibrahim ló dá mẹ́tẹ̀ẹ̀ta sílẹ̀. Ìdí nìyẹn mo sọ fún bàbá wa ọ̀nà náà níjọ́ kẹta jọ sọ̀rọ̀. Tí ẹ bá dé Abu Dhabi ní capital city UAE, àdúgbò kan bẹ tí wọ́n dá Abrahamic village sílẹ̀. Church ní tí ò fẹ́ sílẹ̀ lágbàáyé, mọ́sálásí ní tí ò fẹ́ sílẹ̀ lágbàáyé, synagogue àwọn Júù ní tí ò fẹ́ sílẹ̀ lágbàáyé. Mẹ́tẹ̀ẹ̀ta bẹ ní tuntun náà. Wọ́n lọ máa ṣe bẹ́ẹ̀ ni. Tó o bá ti church bọ̀, wàá pàdé mùsùlùmí tó wọ́n ìwé nígbà tí wọ́n wà mọ́tò, ó ní church ó pè. Bọ́ ọ bá ń ti Júù bọ̀, ìwọ ló ní mọ́tò, Christian Muslim ò ní mọ́tò, àwọn mọ́tò lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà. Ó gbọ́dọ̀ jẹ́bi àwọn security wà empty láì gbéyàn. Ó ti dáadáa kó bí àwọn náà. Nílẹ̀ Lárúbáwá nìyẹn o. Ẹ wá jẹ́ kí n mú àpèjúwe méjì kan wá tí a fi mọ̀ ní pé ká má da ẹ̀sìn pọ̀, ẹ̀jẹ̀ ká níwà rere bàbá fẹ́ ká dúró àwọn gbà. Ká ṣe dáadáa, ká fi ìlapa rere sílẹ̀ láyé ká tó lọ. Ẹgbẹ́ òdodo ọ̀rọ̀ tí bàbá òun náà sọ. Ọ̀rọ̀ yẹn dàbí ìgbà tí wọ́n gbọ́ lẹ́nu adarí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nìtì kan. Wọ́n ní tó o bá jẹ́ arọ, tó o bá wá dọ̀ mí ní ilé gbé ẹ̀ dìde, máa ra kẹ̀kẹ́ fún ẹni. Tó o bá jẹ́ afọ́jú, máa bọ̀ ẹ́ lówó mu. Àmọ́ bọ́nà bá dín ẹ̀, máa bí Ọlọ́run Ọlọ́run bẹ̀ sí. Mi ò rò wípé bàbá ọ̀nà àlàyé pé méjì ní Nàìjíríà yìí o. Tó lè sọ irú òdodo yìí, tó lè sọ irú eléyìí jáde, ẹjọ́ fún alẹ́ sáfù méjì kù kí wọ́n á fi kankan parí ẹ̀. Nígbà tí àwọn ẹbí bẹ̀rẹ̀ ọmọ ọdún 12, relationship tó wà láàrin Christianity, Jewish religion and Islam. Ó tẹ̀lé ọkùnrin rẹ̀ kápẹ́ ní Abutali, ó tẹ̀lé lọ Sham. Wọ́n lọ sí business, wọ́n lọ rajà. Ọjà tí ẹ wá rà, Abutali ó gbé sí orí Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Mọ́ǹkì kan, rábì, àwọn olórí àwọn Júù, ẹ̀sìn Júù, àwọn àtẹ̀lé Musa náà máa ń pè ní rábì, tó yìnbọn ń pè ní mọ́ǹkì. Mọ́ǹkì yẹn wà nínú sínágọ́gù rẹ̀, ó kàn wò tá látọjú wíńdò, ó sì fẹ́ jáde bí ìgbà tuntun yìí ń wò. Bí wọ́n pariwo mọ́ Àbùtọ́lì, ó ní ní ẹ̀ ń pọ̀ lọ́yọ́ ọmọ yẹn, ní ẹ̀ wọ́n ní kò gbé kúrò. Àbùtọ́lì ló gbé ẹ̀rù, ó ní kí ló ṣẹlẹ̀? Ah, ó lẹ́ni tó ju ẹ̀ lọ ló gbẹ́rù lé lórí. Ṣé wọ́n báwo lọ́mọ yìí jẹ́ sí ẹ? Ó lẹ́nu ni mo bí. Ó náà tó bí ọmọ yìí. Ó ní irú àwọn ọmọ báyìí wọn kì í gbòbí wọn láyé. Òjíṣẹ́ ó ló fi já sí pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n pọ́pùlà náà àwọn òjíṣẹ́ díẹ̀ ní wọn ló gbòbí ẹ̀ láyé. Ẹ̀sìn sáré bàbá. Ó ní kí ni wọ́n fẹ́ kí n ṣe báyìí? Ó làwọn ọmọ yìí jù ẹ lọ. Ṣé wọn ò lójú ìríran ni? Ó mọ̀ ní pé òpin àwọn ànábì lélẹ̀. Ó ti wà nínú ìwé ọ̀dọ̀ mi. Ó wà nínú ìwé ẹ̀sìn wa pé á gbé ẹnìkan dìde lórí ìlànà Mósè, lórí ìlànà Ìsá tí í ṣe Jésù. Á gbé ẹnìkan dìde, àwọn ilẹ̀ Lárúbáwá ni ó ti wá. Ọlọ́mọ náà ló dé ìwé. Ó wà ní òkè Islam bẹ́ẹ̀. Láì tó jẹ́ pé mọ́ọ̀kì Jewish ló kọ́kọ́ kọ̀ǹfàmù jíjà lọ́dọ̀ ànábì. Ẹ wá wo relationship yẹn o. Ó wá di ọjọ́ tí Angel Gabriel Jibril tó sọ̀kalẹ̀ wá bá sọ̀rọ̀ for the first time, kò ní lè rí. Ó sá lọ ọ̀dọ̀ ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ wá sọ fún pé òun ní ọ̀nkù kan. Àkọ́kọ́ yẹn là ń pè ní Bahira. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀nkù òun jẹ́ wàrà kátó fún náà fà. Ọmọ bíbélì òun rẹ̀ fẹ́ dàrú. Ó sì ní ìmísí Ọlọ́run. Nítorí náà rí tó sọ̀kalẹ̀ látòkè tí gbogbo ara ìjẹ́ kìkì yẹ tó ń dẹ́rù báyìí tó ń sáfìlì yìí. Jẹ́ ká lọ sọ́dọ̀ wàrà kátó fún náà fà tó jẹ́ olórí àwọn Christian. Wọ́n sì lọ bẹ̀. Wàrà kátó fún náà fà ló wá sọ pé arákùnrin yìí ni ẹni tí mò ń gbúrò ẹ̀. Mo ti rí ọkọ tó débi báyìí. Ìwọ ní ọkùnrin náà, ẹnìkan ò ní bẹ́ẹ̀ tó gbé dání yìí kí ìjọba àlú ẹ̀ ọmọ dìtẹ̀ mọ́ o. Wọ́n á dìtẹ̀ mọ́ wá ní ewé. Ó dùn mí pé ẹ̀mí òun ò ní gùn títà yẹn. Òun ò bá support yẹ. Kí ni tí mo sọ fún ẹ? Jewish man ó confirm ẹ. Olórí Christian ó confirm ẹ. Láì tẹ́ni ọwọ́ á sọ pé àwọn méjèèjì wọn ẹ̀rí sáyìn kankan nípa ọlọ́. Tó bá jẹ́ pé ẹ̀yin tẹ́ wá bíbà yìí ẹ̀ mọ́ bíbà àdúrà ni ènìyàn ń gbọ́. Ó ní kankan tó rí tó bá dúró. Àwọn tó ń lọ sí Mẹ́kà in millions ó ní tí wọ́n rí tí wọ́n fi ń lọ lọ́dọọdún tí Tẹ́pẹ́ tó bá lẹ́nu ní ọmọ lọ́ba afẹ́ nípa rẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn ti jíwìsì náà. Ọlọ́run gbọ́ sí ẹ̀yìn kọ̀ọ̀kan. Kùránì tèmi sọ fún mi pé Ìsìláàmù nìkan lọ́nà. Bíbélì tiẹ̀ sọ fún wọn pé ìlànà Kìrìsìtẹ́nìtì rẹ lọ́nà. Àwọn ẹlẹ́sìn Júù ẹ̀sìn tí wọ́n sọ fún wọn pé ẹ̀sìn wọn lọ́nà kí lọ́wọ́ á jìjà. Ṣètì tó wá jẹ́ pé Ọlọ́run tó dá yé àtọ̀run òpó méjì kí ló jìjà? Ṣé tẹ̀sìn tiẹ̀ mú fún ọmọ ọ̀dà èmi náà ti tèmi náà ìwọ náà ti tiẹ̀ mú méjì yóò jìjà láàrin àti kápọ̀ tí.
ولو شاء الله لجعلكم أمة واحدة.
Ẹ wá ní parí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí bàbá wa ọ̀nà sometimes ago. Bẹ́ẹ̀ bá jẹ́ ẹni Ọlọ́run, Ọlọ́run máa ń sábà gbé àwọn ìdánwò kan wá. Tọ́kùn ẹnìkan yẹn kan kò pé Olúwa kí ni mo ṣe tó lè fi dé promotion yìí. Àwọn ìdánwò kan bẹ tí wọn náà pass through lọ́wọ́lọ́wọ́ sì tó jẹ́ pé promotion kò yẹ ẹni. Ìtawà kà nínú àkọsílẹ̀ tiwa. Wọ́n nígbà tí Nóhù lọ́dọ̀ tiwa, Nóhà nínú Bíbélì, nígbà tó kan ọkọ̀ ojú omi ìgbàlà tán, ó wá gbé kalẹ̀ orí yẹn. Ọkọ̀ ojú omi orí omi lọkọ̀ ojú omi tí ń rìn. Àmọ́ ìgbà tó nǹkan ọkọ̀ tiẹ̀ tó gbé ka orí yanrìn. Àwọn tí ò lójú inú wo pé sọ ìyá wèrè, báwo lọkọ̀ ojú omi ṣe fẹ́ rìn lórí yanrìn? Òun dẹ̀ ń sọ fún wa, bọ́lá ń sọ fún mi bọ́kọ̀ ìlú òrìṣẹ́. Ó retí àsìkò tí yóò dé bí wọn náà ṣe ń bẹ náà tí wọ́n sọ fún ẹ pé àdúrà ló gbà ojú kẹ ẹ kọjá Ọlọ́run. Ojú kan ọ̀kan ọ̀kan kò síbi tí òjòjú náà dé àtẹ́lẹ̀ òdìdé wọ́n bá tún náà lọ́wọ́. Wọ́n bá rí pé ọkọ̀ ojú omi ò wúlò mọ́, wọ́n rò pé kò wúlò mọ́. Ní gbogbo aráàlú bá lọ pípù sí, wọ́n lọ sí ìgbọ̀nsẹ̀ sí, wọ́n sọ ti tọ́ílẹ̀tì. Ìgbẹ́ni wa kún ẹ, ó ti kún lẹ́nu. Wọ́n sì máa ń sunkún sí Ọlọ́run pé ìwọ ló ní kí n gbé ọkọ̀ yìí kalẹ̀ o. Àbí Nóà kí ló dé tó fẹ́ fi mí sẹ̀sì báyìí? Olúwa nínú àwọn tí wọ́n ń pípò síbẹ̀, àwọn ni wọ́n fẹ́ ni wọ́n kú. Báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀? Ọlọ́run máa wọ́n. Ó ti dá nǹkan ní chicken pox bá wọ̀ ní sísù tẹ̀lé gbogbo tó jẹ mọ́ àrùn skin tí wọ́n máa gbé ara, tí wọ́n á wá igi tí wọ́n á fi máa lọ ara, ló ń ṣẹlẹ̀ sí gbogbo ara mi. Gbogbo ògùn tí wọ́n lè lò lọ́wọ́ wọn.
Allah.
Ọmọdé kan níyà ìwà tẹ̀lé lọ bí ọkọ̀ ní nǹkan tí wọ́n ń pípò. Ọmọ ń yàgbẹ́ lọ́wọ́ àfi tẹ̀rẹ́ nínú ìgbẹ́. Àtọ́jú àtẹ̀mọ́ ọmọ fi kó. Ìyá mi lọ gbé lọ gbé lọ gbé ìgbẹ́ gbogbo ayé. Ìyá bá fa ọmọ ìdáná. Ó ń lọ wò lọ wẹ̀. Bó ṣe ń yẹ tán báyìí pé gbogbo ọkọ̀ yẹn ti sàdá. Ó bá ń gbọ́ fọ́kọ̀ ọkọ̀ ní ògùn owó dé, ògùn owó dé, yálà náà kọ́kọ́ dànù. Àwọn náà dànù, wọ́n tó ṣiṣẹ́ wọn ló ti dà bẹ́ẹ̀. Ìwọ náà máa lọ fi kó bá gbé ìgbẹ́ wálé. Àwọn àmì ìsìnfárà ló wípé a ti rí ògùn kọ́ọ̀pọ̀ tí ka gbogbo ayé náà mú. Gbogbo àwọn èèyàn bá wá. Wọ́n bá ń sanwó. Bí wọ́n ṣe ń sanwó ni wọ́n ń tọ́jú ẹ̀mí wọn lọ́wọ́. Ìgò kan iye báyìí ni. Kò tó lò kó lè bá ṣiṣẹ́ kọ̀kọ́ tọ̀ mu. Ó gbọ́dọ̀ sọ pé ó kọ̀kọ́ fi kan ẹnu. Ìyẹn ní apá ti yé. Ọwọ́ àtúnfira gbogbo ara ìyẹn ní apá tóbi.
Allah.
Wọ́n bá gbòkì ní ẹ̀ bá ń ṣiṣẹ́. Bí wọ́n ti tọ́ kan, àwọn ẹni ti sọ fún òkú. Ìgbẹ́ bá tán lé. Bàbá yìí ní ha àwọn pé kọ́sọ́mà ó pọ̀ tó báyìí. Ọba jẹ́ ìkùnú, ó lọ gbọ́dẹ̀. Àsáwọn kan fojú sọ. Wọ́n rí tó débẹ̀ tó ti koro bá bàbá wọn ní ẹ̀yin ẹ̀yẹ túká ẹ̀ ń sọ fi ọkọ̀ núà. Gbogbo wọn bá wọn bu àwọn débẹ̀ ni. Bí wọ́n ṣe ń débẹ̀ ló ju àwọn sínú ẹ̀. Àfìgbà tí wọ́n gbé gbogbo ìgbé yẹn tán. Owó àtúnkù díẹ̀ àwọn ará oko tí wọ́n tẹ́wọ́ tó dé wọn rí. Àwọn náà wà lọ yọ sí àtomi wọ́n fúnfọ́. Ìgbà tó tó funfun padà bó wá sí ẹ̀fọ́ orí ìgbà yẹn ni wọ́n tó lálàáfíà.
لله في الدماء وهذا مسيحته
Gbogbo
فيما قضى
nítorí náà nípa lọ yẹ̀wò ọwọ́ rẹ̀ àyè àṣàkì máa fi kàdá ń jẹ mímọ́ ntara ní ojú ìdájẹ́ ní ìlànà. Wọ́n bá wà rọ̀ náà ẹlòmí ọmọ bá ní gbogbo nǹkan ní ètí mímì. Àwọn kan wà tó jẹ́ pé natural. Àwọn ẹni bí ayé wọn máa ń dà sí ẹni bí lára wọn. Àmọ́ àwọn kan pé àbábí ọ̀nà náà ó ní wá rẹ̀ ká. Ó torí pé ń lọ ẹ̀dẹ, ó lọ bá ẹ̀dẹ̀ jẹ́ kí n fi yẹn parí ẹ̀. Ọba ẹ̀dẹ ló promise jagunjagun ìlú kan pé máa bọ̀ wá sẹ́dẹ̀ abúlé kò lọ wà máa bọ̀ á fi ẹ̀jẹ̀ wẹ̀ ọ̀tún. Yóò wá lọkọ̀ lọ jẹ́jẹ́ ọkọ̀kọ́ lọ bá baálẹ̀ abúlé ọ̀sán fọ̀tí ẹ̀yìn tẹ̀ mọ́ yìí wa àwa lọ ẹ̀dẹ̀. Ilé tí ń gbé ọ̀dà ní sùn àwa lọ ẹ̀dẹ̀. Oúnjẹ tó wà nílé ọ̀dà nù àwa lọ ẹ̀dẹ̀. Ọwọ́ adé ẹ̀dẹ̀ lọ́ba sí gbogbo ìwọ̀n sun ẹkún. Kí ló dé? Wọn ọba ẹ̀dẹ̀ ló kù. Yéè ó torí ó lọ ẹ̀dẹ̀ ó ti bẹ̀rẹ̀ jẹ́. Ẹ lọ sọ ìwà o. Ìwà ògbé èèyàn débi kan ẹ̀sìn kò gbé wá kò ká wájú Ọlọ́run ìwà láti gbáyé.
Ìwà tó bá lù sí ẹni tó ìtọ́jú lẹ́sìn Christianity, ẹ má ta wọ́n. Ètò òsì mùsùlùmí, Ọlọ́run ọ̀gbàgbọ́ o. Kódà ilé ìtọ́ òsì ọ̀sẹ̀ bọ́ kò gbé níwájú Ọlọ́run. Gbogbo ẹ̀ ló ṣàkáǹtì ẹ̀. Ó lè ní pé nítorí pé ẹlẹ́bọn ni lójú wọn tó ilé ẹ̀ Ọlọ́run á bí lórí pé sọ ọmọ tí mo fi dà. According to Quran, ẹ̀mí kan níwájú Ọlọ́run, ọ̀válù lọ́dọ̀ Ọlọ́run ṣe déédéé ẹ̀mí gbogbo ẹni tí bẹ́ẹ̀ láyé. You can't just be wasting human life. Ìyẹn ní tàwọn Boko Haram, àwọn Boko Boko, ọ̀gá wọn tí wọ́n dá padà ní Saudi. Mo challenge ẹ̀ ní láti àgbègbè ní sọ́fà lọ́ba nígbè pé kó fún mi ní èsì defense of Quran tàbí hadith tó ní pé òun máa lọ bargain pẹ̀lú àwọn terrorists, just show us ibi tó wà. Kò ní ní jáde torí gbogbo ẹ̀sìn yìí, àlàáfíà ni wọ́n wá pèjì, ìfẹ́ ni wọ́n wá pèjì, kágbéra wa lọ́wọ́ sókè ni wọ́n wá pèjì. Ni wọ́n á fi ọlá Ọlọ́run bí Ọlọ́run. Àfáà tí wọ́n ní kèmí àti bàbá ọ̀nánà, àfáà àyégbà mí. Bàbá wa ọ̀nánà, ẹrù méjì kan bẹ́lẹ̀ bóyá ìgbà ẹlẹ́gbẹ̀ẹ́ méjèèjì lẹ́sìn rẹ ni tẹ́ẹ̀tì sínú ni o. Ọlọ́run lọ́mọ yẹ ni tẹ́ẹ̀tì sọ̀tẹ̀ èèyàn láyé. Àfáà àyégbà mí nì kéèyàn kan kẹlẹ́lẹ́sìn Christianity kan ní ìsìn, ó ní ẹsẹ̀ di àkáǹtì kọ́ wá fi 10 million sí kẹ́nìkan wá ní ẹ̀rín wọ́n sì gbowó lọ́wọ́ Christian, wọ́n sọ pé sórí rẹ̀ burú.
Tí máa bọ́ gbà ní.
Ṣé owó ni bájà ni? Ilé ètò ìpani tọ́rẹ̀ kọ́ tí ògbó ń délẹ̀ bọ́tà bá gbé tiẹ̀ wá tó ló burú bí kájẹ́.
Ìwọ́n ti kọ́.
Bí ọ̀rọ̀ mo ní kọ́lẹ́jì Ìlọrin tó ní oúnjẹ ọ̀tá ń bẹ lódùdù.
Kọ́bùrù.
Wọ́n kí ẹ̀sìn pé a kì í sọ̀tà ara wa nínú ìyẹn ẹjọ́ ni wá.
Wọ́n fi pèsè.
Wherever tó bá rí mi, rí mi gẹ́gẹ́ bí àfa mùsùlùmí, wá rí mi gẹ́gẹ́ bí ọmọ ìyá rẹ̀ nínú ìjẹnìyàn. Ní ilé ṣàbòsí fún ẹni tó ní bá àjọṣẹ̀sìn kan náà. Ẹnìkan jẹ owó kò fẹ́ san, mùsùlùmí lẹ́yìn jíwìsì ló wà lọ́rọ̀ gbọ́fà nàbì. Oníwàgbà mi ọmọ ìjọ rẹ̀ kan jẹ nílé o, ànábì ní ìsòkè kò ráyàn fúnra ẹ̀ ló tẹ̀lé tó lọ gba ẹ̀tọ́ ẹ̀ fún. Ó ní tó bá jẹ́ Júù, Júù tọ́lọ́ ní kò kì í ṣe ti tiẹ̀. Tó bá jẹ́ mùsùlùmí, mùsùlùmí Ọlọ́run ní kì í ṣe tiẹ̀. Tó bá jẹ́ kírísítẹ̀n, kírísítẹ̀n tọ́lọ́ náà ní kì í ṣe tiẹ̀. Tó bá jẹ́ lẹ́bọ̀, ẹlẹ́bọ̀ tọ́lọ́ ní dáwọn ní kì í ṣe tiẹ̀.
Allah.
Ẹlòmíì ṣe lábẹ́ ilé burú ju ẹni tí kò lè yàn kú lọ. Bàbá mi ọ̀nà àfa yìí gbà mí ọmọ ìlú maka, àfa yìí gbà mí kò ní mọ́tò ìfẹsẹ̀ rẹ̀ tún kiri ìgboro. Bẹ́ẹ̀ bá kún méjì kò sí tó burú mẹ́. Àwọn ọmọ ìlú fẹ́ kí wọ́n kà lójú wa. Káwá àwọn ẹni tí wọ́n sọ pé ọ̀nà mọ́ka kírísítẹ́nì tí ń bá sílò ní ẹni tó ti lọ mọ́kà lákòówó mi bàbá kì í sọ̀rọ̀ tí ó fẹ́ gbé. Mo fẹ́ gbèsè nínú pé ọwọ́ pé àfáà yìí ní líǹkì tó wá bá mi pé wá tí wọ́n á ròyìn ní fún mi nígbà tí ìròyìn àná débi gẹ́gẹ́ òtí yìí níbo yá ni mo ní àwọn afá òní tàfá pẹ̀lẹ́pẹ̀lẹ́ fa bàbá wa yìí nínú ẹ̀rọ gbúrò wọn rẹ̀ tí wọ́n yí ọwọ́ ààrẹ ní tí màmá ó ti kẹ́ ẹ bá pàdé. Mo wá pàdé bàbá ọ̀nàlà, àwọn ní akọ́kọ́ lọlẹ̀ fún mi, èmi lọlẹ̀, àwọn náà lọlẹ̀ fún mi. Àá òjíṣẹ́ Ọlọ́run ni bàbá yìí.
Allah.
Mo wá sọ fún wọn, mo ti fẹ́ parí. Nígbà tí mo wà ní primary school, èmi ní choir master ní school tí wọ́n lọ. Ọmọ lèmọ́mù ni mí, èmi náà sì fi ṣe choir master. Gbogbo orí ta fún wọn yan Ọlọ́run lógo ní Baptist kò sílẹ̀ tí mo lórí.
Allah.
Torí wọ́n máa appreciate voice mi láti ìgbà yẹn. All things wise and wonderful, all creature great and small. What things wise and wonderful, that make God made them all. Each little flower that go bloom, each little bird that sing. He made their glory honor, he made their time away. Máa jọba lọ, Olúwa, máa jọba lọ, Olúwa, alágbára tá kò lè
Alábàárà kò lè
ṣẹ́gun ni ìjọba rẹ̀ dùn máa wá nínú ìlú. Máa jọba lọ, Olúwa. Bàbá mi ọ̀nà náà ẹjọ́ kan ènìyàn mi àdúrà tó fi wá.
wọ́n ní
Aláàfin Ọ̀yọ́, ọba dáadáa lọ́nà fún wa lọ́yọ̀ọ́. Ọba tó jẹ́ pé kì í sọ sáìsì kankan.
وإن Ọ̀yọ́ Aláàfin wa.
Gbogbo ẹ̀sìn ìpìlẹ̀ ló ń lọ. Ọmọ pé owó mùsùlùmí ló ń jẹ́ bí Kírísítẹ́nì bá dọ́dọ̀ gẹ́gẹ́ bí ọba, ó sílẹ̀kùn. Bí traditionalist dé, ó sílẹ̀kùn. Ìyẹn ló fà á.
Aláàfin Ọ̀yọ́.
Àwọn kan bínú àwọn mùsùlùmí tí wọ́n ti lọ sí sàbátìkà. Bàbá bóyá yìí màá bẹ̀ o, màá bẹ̀bẹ̀ ni o. Bàbá tí ẹ kó lẹ́sìn bá dáwà síwájú padà. Kí ni mo mọ̀ pé tí wọ́n lọ sí sàbátìkà ní k1 ìpadà wà dọ̀ wà bàbá ẹ bá dà padà náà. Ẹ bá wa sọ fún un kó máa padà bọ̀ iye ṣọ́ọ̀ṣì tó bá lò èmi gangan tó lọ́ba fún mi lágbára tí bá kọ́ mọ̀sí kan ló lè kúrò ṣọ́ọ̀ṣì. Kò sí tó burú mẹ́. Bàbá ẹ dákun, mọ́ bẹ̀bẹ̀ ẹ bá yọ̀ọ̀dá rẹ̀ fún nítorí náà mo bẹ̀ Ọlọ́run àdúrà gbogbo wa ó gbà wọ́n.
lọ́wọ́ agbóná. Àwọn.